Táíwò pariwo, "Mo fẹ́ẹ́ gba àwọn ọmọ mi sọ́dọ̀, ọkọ mi ń fìyà jẹ wọ́n." Iwájú onídàájọ́ SM Akíntáyọ̀ ti ilé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ kan tó wà ní Ọjà-Ọba ní Mápó nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìyáálé ilé kan, abilékọ Taiwo Afọláyan, gbé ọkọ rẹ̀, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Afọláyan lọ. Ẹ̀sùn tó fi kàn án ni pé ó gba àwọn ọmọ tó wà láàrin àwọn méjèèjì lọ́wọ́ òun àti pé kì í ṣètọ́jú àwọn ọmọ òun gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ rárá. Ju gbogbo rẹ̀ lọ, abilékọ Taiwo ní kí adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún fóun láṣẹ láti máa ṣètọ́jú àwọn ọmọ náà nítorí pé ojú àwo làwo fi ń gbọbẹ̀. Ó ní kò lẹ́tọ̀ọ́ fún obìnrin míì láti máa ṣètọ́jú àwọn ọmọ tóun bí níwọ̀n ìgbà tóun ṣì wà lókè èèpẹ̀. Olúwa mi, ohun kan ṣoṣo tí mò ń béèrè lọ́wọ́ yín ni pé kẹ́ ẹ fààyè gbà mí láti máa ṣètọ́jú àwọn ọmọ mi gẹ́gẹ́ bí ìyá wọn. Ọ̀nà èrú ni olùjẹ́jọ́ fi gba ìṣàkóso àwọn ọmọ ọ̀hún lọ́wọ́ mi. Ẹ sì tún pàṣẹ fún un pé kó yéé yọ ilé ayé lẹ́mìí mi gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe nígbà gbogbo. Ọdún 2009 ni àwa méjèèjì pàdé ara wa tá a sì ṣètò ìdáná kékeré. Lẹ́yìn náà la ṣègbéyàwó lọ́dún 2010. Lóòótọ́ ọkọ mi sanwó orí mi, ṣùgbọ́n àwọn òbí mi dá owó náà padà fún un. Látìgbà náà ni mi ò ti gbádùn ìgbéyàwó tó wà láàrin àwa méjèèjì. Nínú àìníṣẹ́ lọ́wọ́ ni mo bímọ fún un, ṣùgbọ́n tí ìgbéyàwó ọ̀hún forí ṣọpọ́n lójijì nítorí tí ìwà ọkọ mi kò tẹ́ mi lọ́rùn. Fún ìgbà àkọ́kọ́ tí Kẹ́hìndé Afọláyan máa fojú balẹ̀-ẹjọ́ náà, ó kó onírúurú èsì tó gbà bọ̀ láti àwọn kóòtù méjì tó ti gba ìdájọ́ lórí àkóso àwọn ọmọ rẹ̀ dání. Àkọ́kọ́ ni ti kóòtù kọ̀kọ̀kọ̀kọ̀ Grade C kan tó wà ní Apẹtẹ níjọba ìbílẹ̀ Ìdó àti ti kóòtù kọ̀kọ̀kọ̀kọ̀ kan tó wà ní Àròyé tó wà níjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá nípínlẹ̀ Ọ̀yọ́ kan náà. Èsì àbájáde àwọn kóòtù méjèèjì ọ̀hún ni pé kí Ọ̀gbẹ́ni Kẹ́hìndé máa tọ́jú àwọn ọmọ tó wà láàrin ìgbéyàwó àwọn méjèèjì ni. Nígbà tó máa gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, adájọ́ abilékọ SM Akíntáyọ̀ ní níwọ̀n ìgbà tó jẹ́ pé àwọn adájọ́ ilé-ẹjọ́ kóòtù kọ̀kọ̀kọ̀kọ̀ méjì àkọ́kọ́ ti ṣèdájọ́ lórí ẹjọ́ tó wà níwájú òun yìí, òun kò ní làágùn rárá láti ṣèdájọ́ lórí ẹjọ́ náà. Adájọ́ ní kí olùpẹ̀jọ́ tí í ṣe abilékọ Táíwò Afọláyan tẹ̀lé àwọn àṣẹ àti ìdájọ́ táwọn adájọ́ ilé-ẹjọ́ méjì àkọ́kọ́ ti dá, kó sì so ewé agbéjẹ́ mọ́wọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.